Trekking begin higher by the right. Trekking begin by the left. Trekking begin by the center. Trekking begin higher we dey go. Zuma, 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 dey go.
See, Yellow, we need to go front so that we be beyond them. So let's go. Not all of us.
Now, then we dey go far.
Yes, we are going there. Yes, we are going there. Something, something. We are going there. Let's go there. Something. Let's go there.
100, 100, 100, 100.
Let me see. Let me see your moral now. Let me see your moral now.
Hey, hey, join them. Why una dey divide the parade?
Let me see your moral now. Let me see your moral now. We keep on moving, moving. Let me see your moral. I need to see that moral. Okay. Wọ́n ti pè mí láàárọ̀ ọ̀rọ̀. But let me see your moral now. Let me see your moral. Okay.
Hallelujah.
Let me see your morale, guys, now. Let me see your morale.
Your line, please. Pause, pause, please.
Maintain your view. Maintain your view. Maintain your
See this fine boy.
See this fine boy.
See this fine boy.
See this fine boy.
He wanna be like one of us.
He wanna be like one of us. He wanna be like one of us. I say come below. I say come below.
No way.
No way, no way.
No way.
No way, no way. No way, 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 way.
Na only your morale I need. Na your morale I need. No be talk. Thank you, jare. Hey, hey, good morning.
Everybody, good morning.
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 Hey, hey, good morning. Hey, hey, good morning. Hey, hey, good morning. Hey, hey, good morning. Hey, hey, good morning. Hey, hey, good morning. Hey, hey, good morning.
Everybody, good morning. Everybody, good morning.
Hey, hey, good morning. Hey, hey,
Ah, no.
Tap, tap, tap. TikTok follower.
Ẹ jẹ́ ká lọ.
Ní ìgbẹ́kẹ̀lé mi, Jésù kú fún aráyé. Ó kú.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé wa.
Cover up, cover up properly. Cover up.
Capture ẹsẹ̀. Capture ẹsẹ̀ nìkan. Mo zoom ẹ̀. Koiki. Koiki live on Facebook. Manuel live on Facebook. Four page ṣá.
Àgbà, let me see your. Mi tí ì kúrò ẹ jọ̀ọ́.
Ngozi ye, Ngozi ye, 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 Ngozi ye, Ngozi, open the door for me, open the door.
Ngozi, open the door for me.
Hey, Ngozi,
open the door for me.
Hey, I have my condom here.
Yeah.
Ngozi, open the door for me. Oh yeah, let's go. Ngozi, open the door for me.
Bàbá mọ́tò tó dey blow whistle, pàpàpà. Bàbá mọ́tò tó dey blow whistle.
Ó wò pé
Mòrà ó yá kékeré nke obi kékeré nke obi kékeré nke obi ìlú Ìṣẹ̀yìn obi gbogbo wa la mọ̀ bẹ̀ obi wọ́n bá fẹ́ kí wọ́n obi ẹ̀wọ̀n bàbá sójà obi kékeré nke obi kékeré nke obi ẹ̀yẹ̀wò sójà obi
Obi. Na Instagram this. You said Manuel, which other one?
Manowar unofficial, unofficial. Ó wà lórí Koiki Media, Koiki Media Odùduwà. Ó wà lórí mẹ́fà ṣá. Mo cross post sí gbogbo ẹ̀.
Obi, hey, Obi, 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 Obi.
Ṣe Ọlọ́run yóò la ilẹ̀ wa kọjá. Iṣẹ́ aláàánú yóò pèsè fún yín. Ẹ débi ìṣerere yín. Ààbò Ọlọ́run ó dájú lórí yín. Bó ti wulẹ̀ kó lé lórílẹ̀‐èdè, kò ní lè mọ́ yín. Ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè. Orílẹ̀-èdè wa ò ní dàrú o. Ìjọba ìpínlẹ̀ ò ní dàrú o. Gbogbo orílẹ̀-èdè wa lápapọ̀ kò ní dàrú o. Níjọba tá a wà ńbẹ̀ yìí, ire ó fọhùn fún wa. Ọlọ́run yóò darí wọn. Àánú ó fọhùn. Wàhálà ìdààmú ò ní dé bá wa. Kò ní dé bá lẹ́kọ̀ọ̀kan. Orílẹ̀-èdè wa ní gbogbo lápapọ̀ yóò gba àtúnṣe. Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Everybody, good morning. Cameraman, good morning. Oya, forward, good morning. Àmọ̀tẹ́kùn, good morning. Good morning.
Ẹ wá, wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́.
Ẹ tún dúró fún báyìí. Kí lẹ tún dúró fún? Operator, operator. Ẹ méje ṣe náà.
Go front, go front, go front. Go and do your work.
Ó wà láàgà.
Mamalema. Mamalema.
Ẹbí offline ẹ ṣe offline, no live live you want to live bẹ́ẹ̀. Ẹ no, ọmọ kìíní ẹ̀ ọ̀ ní streaming page yẹn ráyè lọ ṣe ẹ lórí kìíní. Àgbẹ̀ Facebook kò gba landscape, ẹ gba landscape, landscape làwa máa ń lò. Ìmọ̀ nǹkan tí Facebook ò fi gba landscape ni. Iṣẹ́ náà ṣe síbẹ̀ náà. No, mo ní gbogbo setting ẹ̀ mo ní. But tó bá lo landscape, streaming page.
125, 125.
Èèmọ̀ sọ bẹ́ẹ̀ à ń complain dájú. Ẹ̀rù ń bà yín ni.
Ẹ ti pọ̀ jù.
Ẹ̀ka lè bọ̀ sọ pé bàbá bá force. No ní choice. Yóò yà pọ̀ náà ni. Why you can't get option? Let me show you. Life na.
Search you enter road. Search you enter road. Search you enter road. Search you enter road.
Ololo, eya, ololo. Ololo, eya, ololo. Ololo, eya, ololo. Hey, hey. Hey, hey. Hey, hey. Hey, hey. Hey, hey.
No be one day job. To be a man, no be one day job. To be a man, no be one day job. To be a man, no be one day job. To be a man, no be one day job. To be a man, no be one day job. To be a man, no be one day job. To be a man, no be one day job. To be a man, no be one day job.
Mo pẹ́ kọ̀ọ̀rọ̀. Assistant kí ni ẹ̀kọ́ rí mo ti pé yín sórí afẹ́fẹ́. Orí ìgbà tí mo ṣe.
Ilé wa mẹ́.
Ladies and gentlemen.
Láti mẹ́ta sẹ́nìkan 100. Dúró kan bí wọ́n náà yẹn pọ̀.
Ìtàláwà.
Mo ti gbé, mo ti gbé. Wà á mọ̀ wọ́n.
Show ẹ. Mélòó lára wa? Bàbá, ẹ rọra máa lọ díẹ̀ díẹ̀. Ó ń lọ báyìí ni. Àpàbọ̀ yẹ ká fèsì àwọn mọ́tò yìí. Yẹ ká fèsì kọ́mí mọ́tò yìí.
Na elderly person o. Oga. Na the person. Hey, are you normal?
Everybody like I say Chike like I say Piriti like I say everybody. I say everybody.
Ayọ̀ máa
Mama be o.
Na your mama.
Na your mama. Anyhow your mama be o.
Na your mama. Na your mama.
Igbo she dey kukere kukere.
Na your mama.
Even though she dey one time o.
Na your mama.
Igbo she dey bend down bend down.
Na your mama.
Even though she dey like this.
Na your mama.
Even though she dey do like this.
Na your mama.
Even though she dey do like this.
Na your mama.
Anyhow your mama be o.
Na your mama.
Anyhow your mama be o.
Na your mama.
Kukere kukere.
Na your mama.
Igbo she dey bend down bend down.
Na your mama.
Igbo she dey waka like this.
Na your mama.
Even though she dey one time o.
Na your mama.
Igbo she dey bend down o.
Na your mama.
Anyhow your mama be o.
Na your mama.
Igbo she dey waka like this.
Na your mama.
Igbo she dey waka like this.
Na your mama.
Even though she dey waka like this.
Na your mama.
Anyhow your mama be o.
Na your mama.
Iyo, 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 iyo,
No more rice and beans.
Ọ̀gá lúrè, àgùn òkè yìí lónìí, ẹ rántí ìgbà fún wa. Àgùn bá a lọ sọ̀kalẹ̀. Àgùn òkè yìí báyìí.
I no know. Na who? God go punish them. As water dey touch this thing, I no go suffer.
No, I go clean am well.
So if you just clean am.
But I dey touch am.
Ladies and gentlemen.
So if you no hold person, you no fit waka small. If you no hold person, you no fit waka. That be like whistle.
Show, show, show. Let me see your face. Okay. Abuja. Attempt.
We don come again o. We don come again o. We no dey tire. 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 We no dey tire.
Bring the face of the camera.
Eh?
Bring the face.
No, ó máa affect. Ó máa dry fún ẹ. Ẹ kó kéèyàn sí dry.
Na our normal training. Na our normal training. No be punishment o. No be punishment o. Na our normal training o. Na our normal training o. Wayo, wayo, wayo. Wayo, wayo, wayo. Wayo, wayo, wayo. We don come again o. We don come again o. We no dey tire. We no dey tire. We no dey tire. We no dey tire. No be punishment o. No be punishment o. Na our normal training o. Na our normal training o. Fire. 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 Fire.
Everybody show muscle. Everybody show muscle.
Wọ́n fẹ́ máa wá la ṣúgà wa. Wọ́n fẹ́ máa wá la ṣúgà wa. Wọ́n fẹ́ máa wá la ṣúgà wa.
Òde! Aláwọ̀ ẹ̀kú mọ́dàmọ̀! Aláwọ̀ ẹ̀kú!
Anosasa nonosa. Anosasa nonosa. Agalata.
Samina, Samina. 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 Samina, Samina.
Like Facebook ò lè gba landscape. Like bí o ṣe gba landscape.
Agalata.
Mo ṣe clear.
Adibobora. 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 Ribo ribora. Adibobora.
I wanna kill somebody, yo.
Adeno.
I wanna kill somebody, yo.
Oh, I wanna dodoridoma. Dodoridoma. Orobocha. Orobocha.
Na who dem dey bone face for? I no know. Dem dey carry soldier on. Na who dem dey carry soldier on? God go punish dem. Dem go bone face. Na who dem dey bone face for? I no know. Dem carry soldier on. Na who dem dey carry soldier for? God go punish dem.
Just go. So training kọ normal normal wàá tó gba ṣẹ́ tán.
Kíni?
Program kan tó ń padà kọ́ ọ̀rọ̀ tó kọ́ ṣẹ́.
Àjọ dára ara wa ni.
Ma tere tere ma tere ma. Mama tere tere ma tere ma. Mama tere tere ma tere ma. Mama tere tere ma tere ma.
Give me the one wey yellow. You say I like am. Give me the one wey yellow.
I like am. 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 I like am.
Something must kill a man. Something must kill a man. Me, I don't know. Suma, suma, go, go. Suma, suma, go, go.
Orí ní kẹ́ máa dáhùn. Suma, suma, dey go. Suma, suma, dey go. Suma, suma, dey go.
Asamora, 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 Asamora.
Ẹ jẹ́ lọ bá let's go like this.
Sọ́nà tó wà sẹ́nà ọ̀nà mi wà mẹ́ tó
Ìrọ̀ á padà lọ bí àdúgbò ni.
Nǹkan ṣe wọ́n pẹ̀lú local government yẹn, ọ̀kan sàn gọ́ọ̀mẹ̀ntì.
Ẹ ṣé àwọn state náà máa ṣe wọ́n máa ṣe ní lọ́wọ́?
Wọ́n máa ṣe náà nígbà tí federal ti sọ pé federal ní ìbí wọn federal wọn class kéde láti federal state wo ni òní ní sẹ́.
Tí ò bá koríko, àwọn ẹbí ẹ̀ máa koríko, àwọn ẹbí ẹ̀ máa koríko. Tó bá lè fẹ́ kápẹ́tà pẹ̀lú àwọn àdúrà kò lè burúkú kọ́ mọ̀ mọ́ girlfriend 2 3 of girlfriend mọ́. Wọ́n àti fara kọ́ kí ni. Ìgbà tó ń ṣe tó ń lọ máa tó ń bímọ tó fẹ́ jà. Nígbà tó fẹ́ kọ́ mọ̀ jẹun tó bí àyè bá ní wọ́n tó jẹ.
Àwọn ìjọba yẹn wọ́n ṣiṣẹ́ yẹn ní ìrí káwọn. Àwọn ìyàwó ẹ̀ tó yẹ wọ́n ṣiṣẹ́ yẹn.
Monday làbẹ́ ní kó wá lórí logistics and torí ó dára ẹ̀ṣẹ̀ parí ẹ̀ṣẹ̀ ṣe POP ẹ̀ ní
Ok.
Lára ọjọ́ POP náà ṣe tán yìí. Wọ́n náà ẹ̀ṣẹ̀ ṣe lóṣogbo tó ẹ̀ṣẹ̀ máa wálé ní weekend yìí.
Ẹ báwọn ọmọ sọ̀rọ̀, ẹ mọ́ mọ́ sọ̀rọ̀ bá wọ́n bá yí wẹ̀ wọ́n ní kí ni a kò ká fi ká ní bá sọ̀rọ̀ gbọ́.
Nǹkan sọ pé training center wà gbà báwọn training center tí NYSC fi wà.
Àwọn tí wọ́n wà lọ́wọ́ wọn bá tó lè wò kọ́kọ́ làwọn gbà. Ṣé wò sí tó làwọn gbà?
Gómìnà wa bí wọ́n lè pè é. Ẹ lọ wo ní títí báyìí, ó gbé ìwé lọ pé you must see that book. Ẹ lè máa sọ gbogbo content wà nínú ìwé fáwọn. Ìyàwó ẹ tí ayé máa gbọ́rọ̀ aláìsí. Ìyàwó Ajímọ̀bí. Ẹ̀gbọ́n sà. Tí ìyàwó bá láyé sọ̀rọ̀ àlàyé ọ̀gbọ̀n. Lawrence.
You no dey fire.
Lẹ́kìn náà ọlọ́ta Christmas wà lọ gbà báyìí. Ẹ pure water 200 naira. Pure water. 100 naira. Hey, come and buy pure water. Pure water 100 naira.
Ẹ kí mi náà sí oúnjẹ. Ah.
Parade commander, only you get five girls. Okay, now two, now two. Only one, only one. Only one. Only one.
Water gas material good to go. Mo yà yín ọ̀gá.
Again, Koiki Media will bring the world closer to your doorstep as you've been watching us live from Iseyin NYSC camp, where the training for the new recruits into the Oyo State Road Traffic Management Authority. The training for them, 10 days training for them is ongoing. And today is the endurance trekking, which is on the 27th of July 2024. We are giving it to you live as it is happening. We are saying the road is not safe, the road is safe. Their own job is just to maintain orderliness on the road throughout all the Oyo states. If you are saying they are much, they are not more than 500. And if they are not more than 500, and let's check all these 500 house. They are giving them an opportunity to serve and they are giving them money. At least if they are not giving them this job and they are jobless, what do you want them to do? So let's appreciate the engineer Seyi Makinde for even giving that job to them. And they will be on the government payroll. And even they are having something else they are doing on their own, that is their own. But this is another opportunity. We are not saying, I'm just trying to reply some people that are saying waste of energy. It's not a waste of energy. We are in winter period and fitness is should be part of us. So once again, Koiki Media will bring the work closer to your doorstep. This is just the beginning. And they are going out there to control traffic and to apprehend, to arrest the illegal drivers on the road. Driving when with alcohol, when you are on alcohol and you are driving, parking in an illegal place or parking in a junction that can cause an accident. They are just out there to control the road. We want to reduce the numbers of accidents that is ongoing on the road. So once again, Koiki Media will bring the work closer to your doorstep. Yes, I mean traffic, to control traffic and to apprehend those that did not obey the traffic law. Driving without driving license, driving without using your belt. Nigerian government have their own traffic control, which is the Federal Road Safety Corps. And states too need to have their own, like police are asking for the state policing. This is the state's federal road safety. This is the one that are working for the state inside the state to maintain that thing, to control. Nǹkan tó ń yára pààyàn jù láyé òun ni accident. Accident tó ti ṣẹlẹ̀, ẹ lọ wo statistics, accident olópààyàn jù nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Àwọn tó sì ń pa jù òun ni àwọn ọmọ kékeré, òun ni àwọn ọmọ kékeré. If you go to the history of Wole Soyinka, yes, just like LASTMA in Oyo State, Kwara to get their own, I forgot their name, and other states to have their own. But this is for the Oyo State, OYTMA, Oyo State Road Traffic Management Authority. That is their name. So I want you to get it. Just an opportunity for all these 500 heads. This is an opportunity for this 500 head, and it's an opportunity for them.
Where's your platoon leader?
No, come.
Una don complete.
So I'm just trying to do the end count. Maybe we complete that will came back.
Report how many number? 79. SC sir, platoon 5, 79. Platoon 5, you are good to go. Good of you. Platoon 4, are you set? You are still counting. Platoon 1, one platoon.
So I just want to hear your mind.
One platoon.
Speak your mind. Let me see your mind in the comment box and I will reply you live from the camp.
Two platoon. 83.
Even if Yoruba nation come to pass, we still need all these our state officials, state, those that are in control of the state, still have to be with us.
All right, Good of you. Three platoon.
So Let me hear your opinion.
85.
Please comment. Let me see.
Confirm. Four platoon. 84. All right. One platoon. Una never complete. Huh? 91.
So once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ah, and jù báyìí lọ tí yóò bá sí nǹkan tí anybody fẹ́ sọ. We've shown to you that it's just a fitness and no casualty, nobody fell down on the road. That means our people are good to go and they are gallant. Thank you for joining us. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Iberu protest is the beginning of the wisdom. We are saying about protest, Iberu protest, Iberu protest. These people are not carrying arms. So they are not the one to stop the protest. They are just to maintain traffic. When the EndSARS operation happened, when police could not come out, we can see the road safety or ITMA that stand on the road on Oyo State to control traffic before police came back to the field. It's not that police is running, police is not running, but due to the directive of the governor, so once again, OYRTMA is not there to stop to protest or to arrest people. They are meant to arrest vehicle or control traffic. It's just to control anything that work on.
Hey, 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 no, no, please, hold it. Please. We have sanitation.
So that is it. So we won't see more than this. Thank you for joining us. God bless you all.